Aláròye máa wí o.
Ẹgbẹ́ PDP ò rójútu ara wọn mọ́ ni, ìyẹn ni mo ṣe fẹ́ gbé ọ̀hún sílẹ̀. Jandor kì í ṣe ìròyìn mọ́ rárá pé òǹdíje dupò gómìnà ìpínlẹ̀ Èkó lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, Abdulazeez Adédìran, ẹni táwọn èèyàn mọ̀ sí Jandor, ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà. Ìròyìn tó wà níbẹ̀ ni pé ó ní ìdí pàtàkì tó ń ṣe fi ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀ ni pé ẹgbẹ́ ọ̀hún kò rójútu ara wọn mọ́, wọn kò nígbàgbọ́ nínú ara wọn, àti pé á ṣòro gidi kí wọ́n tó lè bọ́ nínú ẹ̀, nítorí pé ìjà ìgbà gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú náà ti ṣàkóbá ńlá fún wọn. Ọjọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́, ọjọ́ 4 oṣù kẹta ọdún yìí ni Jandor sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń fèsì sí àwọn ọ̀rọ̀ kan tí atọ́kùn ètò kan ń bi léèrè lórí tẹlifíṣàn Channels TV. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 3 oṣù kẹta ọdún yìí ni Jandor kéde fáwọn olólùfẹ́ ẹ̀ gbogbo lẹ́kọ̀ọ́ pé òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP o, nítorí tí wọn kò rójútu sọ̀rọ̀ ìjà ojoojúmọ́ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn olóyè ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP kan ni wọ́n ń nàka àbùkù sí adelé alága ẹgbẹ́ náà, Umaru Damagun, pé òun ló ń dá wàhálà sílẹ̀ nínú ẹgbẹ́ látìgbà tí alága ẹgbẹ́ yìí tẹ́lẹ̀, Iyorchia Ayu, ti fẹgbẹ́ náà sílẹ̀. Ìjà náà sì ti tàn dé ipò akọ̀wé àgbà ẹgbẹ́ yìí, nítorí tí àwọn méjèèjì tí wọ́n ń dupò náà, Sẹ́nẹ́tọ̀ Samuel Anyanwu àti Sunday Ude Okoye, kò fẹ́ gbà fún ara wọn. Ojoojúmọ́ làwọn méjèèjì fi ń gbé ọ̀rọ̀ wọn lọ sílé ẹjọ́. Báwọn ọmọ ẹgbẹ́ kan ṣe faramọ́ Sunday Ude Okoye pé òun ni akọ̀wé wọn, bẹ́ẹ̀ làwọn kan ní kì í ṣe òun o, pé Sẹ́nẹ́tọ̀ Samuel Anyanwu làwọn nífẹ̀ẹ́ sí. Èyí àtàwọn ìjà míì tó ń ṣẹlẹ̀ láàrin ẹgbẹ́ òṣèlú náà ní Jandor ló fà á. Èyí àtàwọn ìjà míì tó ń ṣẹlẹ̀ láàrin ẹgbẹ́ òṣèlú náà ní Jandor ló fà á tó ń ṣe tètè fi ẹgbẹ́ òṣèlú wọn sílẹ̀ báyìí. Àwọn ìjà tó ń lọ láàrin àwọn olóyè ìgbìmọ̀ olùfọkàntán, wàhálà tó ń lọ láàrin àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe àti àìgbọ́ ara ẹni yé tó ń wáyé láàrin àwọn olóyè ẹgbẹ́ òṣèlú PDP ti pín ẹgbẹ́ náà sí méjì lọ́gbọọgba nílẹ̀ Ìjọ tí í ṣe South South, pàápàá jùlọ lásìkò tí wọ́n ṣe ìpàdé pàtàkì kan láàrin àwọn olóyè ẹgbẹ́ òṣèlú náà lọ́jọ́ 22 oṣù kejì ọdún yìí táwọn gómìnà wọn kò lọ́wọ́ sí i. Ó ní mi ò rò pé àwọn olóyè ẹgbẹ́ òṣèlú PDP rójútùú sọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú náà mọ́ o. Ojoojúmọ́ ni wàhálà ńláńlá àti ìdàrúdàpọ̀ fi ń wáyé láàrin àwọn olóyè ẹgbẹ́. Ìjà tó ń lọ láàrin wọn lókè àti nípínlẹ̀ ti fọ́ ẹgbẹ́ náà pátápátá, ó ti ta ipò ààlà sí i. Àwọn aráàlú kò nígbàgbọ́ nínú ẹgbẹ́ òṣèlú náà mọ́. Kò dájú pé nǹkan lè tètè bọ́ sípò fún wọn, nítorí àwọn tó ń da ẹgbẹ́ òṣèlú náà rú ni wọ́n sì máa wà nípò bí wọ́n bá parí ìpàdé gbogbogbò tí wọ́n fẹ́ ṣe lọ́dún 2025 àti ìbò abẹ́lé wọn lọ́dún 2026. Bẹ́ẹ̀ ni Jandor ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.